N bá ní ọ̀gá mi ni nílé iṣẹ́, ọ̀gá mi ni níbi gbogbo, ọ̀gá mi ni lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni tá a bá pàdé nígboro. Á ìbànújẹ́ nǹkan ò ní ṣẹ̀mí rẹ. Babátúndé Ìwà Ọ̀dẹ̀dẹ̀. Mo kí ọ kí ọ, o ṣeun gan, okú àkọ́wọ́tọ̀ mi. Ìbànújẹ́ ayé ò ní kàn ọ́ láíláí. Pírí lorogójì àjíǹde aró mọ jẹ́, ara rẹ̀ ó sì mọ lé àjíǹde ń tọ̀ bàǹbàǹ. Ẹ bá ń yílù ń padà, ẹ jẹ́ ká gbára kà sí dà ká tó gboko bòmíì lọ. Ẹ jẹ́ ká ẹ bá ń yẹ̀ wò ń bẹ̀ ń kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀. Mò ń bọ̀, òun ò tí ì dé. Odó yí gbirigidi, ìkòkò yí gbirigidi, yìí tá a yílò àgbọ́dọ̀ yí kòkó bẹ́ẹ̀. Tá a bá yí kòkó bẹ́ẹ̀, ó ṣeé ṣe kínú alámọ̀ ó bàjẹ́. Mò ń bọ̀, òun ò tí ì dé. Kí ló wà ń bẹ̀? Tì í wájú. Láì lè ṣàìmọ́ kí olóòtú mi, olóòtú tuntun nẹnẹ tí mo ṣẹ̀ ní níkànnì yìí, àkọ́jẹ́ ewé mi rè nílé iṣẹ́ yìí, Orísun Ayọ̀ Rédíò TV. Èmi náà mọ mùkúlùmù kẹ́ńkẹ́ni tí mo fi yin Olódùmarè ọba mi tó dá ń sáyé. Akin Ọlárẹ̀wájú, ọ̀gá mi àtàtànú, pòdúsà mi ni nílé iṣẹ́ yìí. Á nǹkan ò ní ṣẹ̀mí yín ọ̀gá mi, àjíǹde arómọjẹ́, àjíǹde ń tọ̀bọ̀nbọ̀n. Mo kí yín, ẹ máa fà ìkú dẹ́gbẹ̀rà ni. Ní kété tá a bá ti ṣàwéwèé èdè tán, ká gbára wa nímọ̀ràn. Ìmọ̀ràn àgbà ní abala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì ni láti ṣe àgbà wá búra. Ẹ̀yin àgbà tẹ́ wà nílé, mo mọ̀ pé orí tẹ́ fi ṣèwé òkú òǹbẹ̀. Àgbà wá búra, ẹ bá ń parí rẹ̀ nínú ilé mẹ́. Ẹ ní kí lẹ pé mi gbọ́ ẹ bébí ò ṣe é rí ni. Ẹ ní pé mi ì tí gbọ́ bébí ò ṣe é rí kárẹ̀. Comrade Ahmed Atọ́batẹ́lẹ̀ Ọ̀dẹ́níyì, mo kí yín o. Àwọn náà wípé very impressed, more grace. Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ kú àkọ́wọ́tọ̀ mi. Abala ẹlẹ́ẹ̀kẹta gangan ni ohun tó gbé tòrò kí láti ṣe níbi tí ọ̀nà bá ti pin, tí akọ̀pẹ tó gun ọ̀pẹ tó kọ̀pẹ kọ̀pẹ tó di pé ọ̀nà wá dí gágá tí ò rí bí gbà mọ́. Kí ni àti ṣe? Kí ni tá à ń gbè lérò? Kí ni tẹ́ ń rò lérò? Kí wọ́n á ní àti ṣe? Kí ni ọ̀nà àbáyọ? Ní gangan ni tó gbé tòrò. Mò ń bọ̀, wọn ò tí ì dé. Ẹ jẹ́ ká sáré gbara wa nímọ̀ràn, ká síra wa létí, ká gbara wa nímọ̀ràn láàrin ìṣẹ́jú belenja.
Tó bá jẹ́ tí dùn nínú inú máa sábà.
Èmi náà lè dáńsẹ́ ọ̀ tí n bá ti rí jó, ṣùgbọ́n tí n bá ti rí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà yìí, ara mi èé balẹ̀ mọ́, bíi kí n sá mọ̀sọ̀mọ̀sọ ní máa ń ṣe mí, bíi kí n sá máa sọ, kí n máa wí, kí n máa rò náà ni. Èmi yàtọ̀ fún àwọn elédè tí ò mèdè, torí ajédé ni mí tí mo fi légédé soge. Èmi lápèdè médè fèdí ẹnu rẹ̀ fi pèdè. Mò ń bọ̀, òun ò tí ì dé. Ata mò ń lọ, ẹran mo fẹ́ fi jẹ Òṣogbo òròkì náà ni. Lórísun Ayọ̀ ni mo ti ń dá bí ẹdun tí mo ti ń rọ̀ bí òwe. Tẹ́ máa ń sọ fún wọn pé ta lẹni tó ń gbóhùn sórí agbágbé, yóò máa yé wọn pé Káyọ̀dé ọmọ Àjàó ni àròyé Jésù. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́lẹ̀ ń pè láròyé Jésù. Mò ń bọ̀, òun ò tí ì dé.
Àtẹ tábìlì ohun mímu máa jó rọrin rọrin.
Ìmọ̀ràn tòní, ọmọ táyé bí láyé ń pọ̀n. Kí n mo pè ná àlọ́mọ táyé bí ńláyé ń pọ̀n. Kí ni ọmọ táyé ń bí táyé ń pọ̀n?
Ìgbàgbọ́ nínú Jésù kì í lójú.
Ẹ jẹ́ sáré yànnàná rẹ̀ láàrin ìṣẹ́jú belenja, torí àkókò tí kó mi ń papá mọ́ra lórí pé a tètè bẹ̀rẹ̀ kinní ọ̀hún lá bó ṣe yẹ ká bẹ̀rẹ̀ rẹ̀. Kí ni ọmọ táyé ń bí táyé ń pọ̀n? Ní tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ náà ní social media. Àwọn nǹkan wo ló ti dá sílẹ̀ nínú láìfù wa? Àwọn nǹkan wo ló dẹ̀ tún ti bàjẹ́ nínú láìfù wa? Olóòfẹ́ mọ̀ àbí o fẹ́ mẹni tó ń sọ̀rọ̀, máa bọ̀ wá sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Káyọ̀dé ọmọ Àjàó ni kó wá kàn lọ wá Káyọ̀dé Àjàó lórí Facebook rẹ, kó wá mi kàn wá rí bí mo ṣe léte pọ́n tí mo léte ń bọ̀ tí mo lé tọ̀rin lórí agbágbé.
Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn online yìí ló ti gbè àwọn míì ni ó sì ti bàtà ayé wọn jẹ́? Mi gbọ́dọ̀ sọ wípé kí n máa pariwo online tantantan ló jẹ́ ká fún un lórúkọ pé ọmọ táyé ń bí ńláyé ń pọ̀n. Aláwọn onírúurú eré wo la tiẹ̀ fi ṣe rí ìgbà tá a wà ní kékeré? Atọ́ba tẹ́lẹ̀ ṣe ò tiẹ̀ lè rán mi létí àwọn onírúurú ṣé ẹ jẹ́ranjẹ rí nínú sásùn. Ta ni òṣèré bàbá àti ìyá rí? Ṣé ẹ gbọ́, ṣé ẹ gbọ́, ṣé ẹ ṣe bọ́kọ̀bọ́kọ̀ rí? Ẹ sì ń bẹ̀. Àní wá wò mí kó wá wòran ayọ̀ lórísun Ayọ̀ Rédíò TV níbi tí mo ti lété pọ́n, tí mo lété ń bọ̀, tí mo léfùrù kọ́kọ́. Èmi náà ní Orísun Ayọ̀ náà lẹ ti lè gbọ́, Orísun Ayọ̀ náà lẹ ti lè wò ó. Èmi Káyọ̀dé ọmọ Àjàó náà mo lè sọ, ẹnu mi náà lẹ ti lè gbọ́. Orísun Ayọ̀ ló tẹ́rù mi gbé, òun náà ló tó àgbà ló tó rò lọ, ọba ló tó yín erin fọn. Ẹ̀yin ọ̀gá mi, ẹ mọ̀ kó àkọ́wọ́tọ̀ mi, ẹ ṣeun ṣeun gan, mo dúró re. Ẹ ṣé gan, ẹ jájọ máa para wa láyò ní ìkànnì tá a wà yìí, ìkànnì Orísun Ayọ̀ Rédíò TV. Ah, ó ń dùn mí pé àkókò yìí ò kò gbà mí mọ́, ó ń kó mi ń papá mọ́ra láàrin ìṣẹ́jú àyá. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan tí àwọn èèyàn bá tiẹ̀ ti fi ṣọwọ́. Ẹ lè pè mí wọlé directly, èmi gangan ní ìgbè.